Okay. Lórí social media mo máa ń sọ̀rọ̀, lórí TikTok mo ti máa ń sọ̀rọ̀. Coach Adé ni handle mi lórí TikTok. Tó bá search fún Coach Adé, ọ̀rọ̀ tí mo máa ń sọ is ọ̀rọ̀ àwọn nǹkan burúkú tó ń ṣe fún àwọn Nigerians ní South Africa, bọ́yẹ máa ń parọ́ mọ́ àwọn Nigerians, bọ́yẹ máa ń fi ẹ̀sùn tí nǹkan tí wọn ò ṣe, bọ́yẹ máa fi ń kàn wọ́n. Báwọn ọlọ́pàá South Africa ṣe máa ń pa àwọn Nigerians míì nítorí pé wọn ò fún wọn ní bribe, wọn ò fún wọn ní bribe, bí àwọn sọ owó ẹ̀yìn, owó ẹ̀yìn. So oríṣiríṣi nǹkan tó máa ń ṣe fún àwọn ọmọ ìlú wa ní ọ̀hún ni èmi máa ń sọ̀rọ̀ nípa. So ọ̀rọ̀ tèmi tẹ́yìn máa ń sọ lórí TikTok ni pé gbogbo àwọn ẹ̀sùn tẹ́ ẹ̀ fi ń kan àwọn ọmọ ìlú wa yìí, bí kán máa parọ́ pọ́n fipá bóbìnrin lò tí wọn ò dẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, but táwọn ọlọ́pàá bá ti pọ́ pé, ah, ó fẹjọ́ Nigerian sùn, the next thing ni pé ó jẹ̀bi o, kò jẹ̀bi o, wọ́n á tì mẹ́wọ̀n. So irú àwọn advocacy, irú àwọn nǹkan táwa ń ṣe ni pé àwa ń kọ́ wọn wípé kò yẹ kẹ́ máa ṣe báyìí fún èèyàn aláwọ̀ dúdú bí ẹ̀yin náà. Èyí ẹ máa ṣe báyìí, tẹ́ bá róyìnbó ẹ máa gbọ̀n, tẹ́ bá rí dúdú, tẹ́ bá rí dúdú ara ẹgbẹ́ yín tó wá láti ìlú míì, bẹ́ẹ̀ ṣe máa pa, bẹ́ẹ̀ ṣe máa ṣe léṣe, bẹ́ẹ̀ ṣe máa parọ́ mọ́lẹ́ á máa wá. So nǹkan tẹ́mi sọ̀rọ̀ nípa lórí social media nìyẹn.